Lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè ní ẹ jẹ́ kí a jọ wò ẹ̀yin èèyàn wa ti ẹ̀ǹbẹ̀lé. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. A kí yín nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà. A kí yín káàbọ̀ sí orí ètò Ẹwà Èdè. Ẹwà Èdè ètò ni, ètò yín Ẹwà Èdè ni. Ẹ wò ó lọ́jọ́ tòní, ẹ má jẹ́ ká fàágùn rárá. Orúkọ mi kò yí padà rí, Àdìó Shakir Adéṣíyàn, ọmọ wọn bíbí nílùú Ìsàkété, Mr Lobatan ti gbogbogbò, kò sí ohun tí ò ní tán àyàfi ọ̀la Allah. Ẹ wò mí, èmi nìkan kọ́ ni mò ń bẹ nílé àgọ́dọ̀. Ẹ̀yin náà ti mà wípé ọ̀pọ̀ èèyàn báyìí náà ni à ń pè ní jàmá, ẹnìkan kì í jẹ́ àwádé. Mo kí àwọn ọmọ ìyá mi ní ẹ̀yìn lọ́hùn-ún, àwọn ọlọ́wọ́ bọ́tìnì mi tí wọ́n ń bẹ ní ilé agbára, Alhaji Yusuf Dauda, ọmọ wọn bíbí ní ìlú Kìtù, Alàgbà Malik Agaja, òun náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọlọ́wọ́ bọ́tìnì lòun náà. Ìyá mi ìyáàfin Rukayata Ibrahim, àwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá Àkànní tí orúkọ wọn ń jẹ́ Alájà Ganiyat Alasan, àwọn náà bẹ̀ ní inú yàrá ń bí tí àjèjọ ń gbé ètò náà síra wọn. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí ó yè wá, kí á yè níbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. A ó bẹ̀rẹ̀ ètò Ẹwà Èdè lọ́jọ́ tòní pẹ̀lú ìmọ̀ràn òjọ́, abala ìmọ̀ràn òjọ́. Kí a tó bẹ̀rẹ̀ rẹ̀, ẹ jẹ́ kí a kí àwọn tí wọ́n jẹ́ onísábàbí tí Sunna TV Yorùbá yìí fi ń bẹ nílùú Kútọ́nù, tí a fi ń gbé ohùn sáfẹ́fẹ́ láti àìkàyèmọ́ ọdún sẹ́yìn, tí wọ́n náwó yìí, wọ́n na wọn ò sì ní ó sú àwọn rí. Ẹni tí bá ń ṣe owó eléyìí, mo ti máa ń sọ fún wa wípé àdúrà ó tọ́ fún irú ẹni bẹ́ẹ̀, wípé kí a máa rántí wọn nínú àdúrà. Àwọn náà sì ń ṣe é nítorí ìdí kan ni, kí Ọlọ́run ọba tó máa èrò ọkàn wọn lórí ẹ̀, kí Ọlọ́run ọba kó dá wọn lóhùn, kó má lóhùn òrà wọn ń ṣẹ́. Àwọn ọmọ bàbá wa tí bàbá wọn wọn ti dolóògbé, Alhaji Sefu Saka Àríkọ́ṣe, kí Ọlọ́run ọba kó bá wa délẹ̀ fún bàbá. Àtàrà wọn àkì ẹ̀gbọ́n àgbà ọ̀gá tíá tí wọ́n jẹ́ Alhaji Abdulrazak Saka, àwọn àbúrò wọn Alhaji Yakub Saka àti Alhaji Musa Saka, gbogbo wọn ọmọ Alhaji Sefu Saka ni wọ́n ń ṣe. Wọ́n sì ń ṣe gbogbo eléyìí nítorí ìdí kan ní, gẹ́gẹ́ bí mo ṣe wí lẹ́ẹ̀kan ni, kí Ọlọ́run ọba tí ó mọ èròǹgbà ọkàn wọn kó dá wọn lóhùn kíákíá, kó ṣe ohun tí wọ́n ń fẹ́ fún wọn. Kódà gbogbo ohun tí wọ́n yóò Ọlọ́run ọba mọ̀ pé yóò yẹ wọ́n, Ọlọ́run ọba tètè bá wa ṣe fún wọn. Torí ọkùnrin tí bá ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ rẹ̀, àwọn Yorùbá pọ̀ wọ́n ní akọ́ṣẹ́ ni ọkùnrin náà ò ń ṣe o. Tọ́ ẹni tí ń ná gbogbo eléyìí, kí Ọlọ́run ọba kó jẹ́ kí àdápadà oore rẹ̀ kó máa dé bá wọn dáadáa. Àtàrà wọn àkí gbogbo àwọn alálùfáà tí nígbà tí àwọn olówó ń ná owó sójú ọ̀nà Ọlọ́run, àwọn àlùfáà náà, àwọn náà wọ́n ń ná mímà, wọ́n ń nára, wọ́n ná ohun tọ́lọ́run ọba bù wọ́n, ohun tí kálukú bá ní kó máa fi jíṣẹ́ Ọlọ́run ọba náà ni. Gbogbo ẹ̀yin àlùfáà Ẹ̀yin ìmáàmù, ẹ̀yin olùmọ̀ tẹ̀ ń gba ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV yìí kọjá, gbogbo yín náà ni àkí, gbogbo yín náà ni anù ní òǹgọ̀ ẹnu o. Kí Ọlọ́run Ọba Allah tó ní ẹ̀san rẹ̀ lọ́dọ̀ kó má ṣaláì san fún gbogbo yín o. Àwa tara gbogbo yín báyìí àfi kí ọ̀gá wa tí wọ́n jẹ́ olóòtú àgbà ní agboolé tá a wà yìí, ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá. Àwọn náà ni Alhaji Abdulrahim Sheet Thani. Kí Ọlọ́run Ọba tí ó láàánú tó lóore lọ́dọ̀ kó má gbà kúrò ní ọ̀dọ̀ wọn o. Àánú Ọlọ́run la fi ń ṣe ohunkóhun, ìyọ̀ǹda Ọlọ́run la fi ń ṣe ohunkóhun. Lẹ́yìn ìgbà tí àwa ìṣọ́rí lọ́dọ̀ àṣeyìtánì látàrí èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé tí a sì ti ké pe Ọlọ́run Ọba lórí àárín ibi tá a dé yìí, a ó bẹ̀rẹ̀ ètò Ẹwà Èdè pẹ̀lú abala ìmọ̀ràn òòjọ́. Ẹ gbé sókè.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò.
Tọ́ ẹ̀yin èèyàn mi ní ilé lóko lájò lẹ́yìn òde níbikíbi láyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà. Gẹ́gẹ́ bí àṣà wa, ìṣe wa lóòrèkóòrè ní ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá, pàápàá lórí ètò yín, ètò wa, Ẹwà Èdè. Ẹ ti mọ̀ wá bí ẹni mowó wípé ìmọ̀ràn ojoojúmọ́ náà ní ń wáyé látara oríṣiríṣi wáàsí. Ṣùgbọ́n nínú ètò Ẹwà Èdè yìí, abala gbàǹkọ̀gbì kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, abala gbòógì kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tá a pè ní ìmọ̀ràn òòjọ́. Abala yìí òun náà ni a fi ń fi ọ̀rọ̀ bọ́ra wa ní ìrántí, ní ìṣítí lórí àwọn ìhùwà sí kan tá à ń hù láwùjọ ara wa tí kò dára. Ẹ jẹ́ kí a sọ fúnra wa nípa inú bíbí, kéèyàn máa bínú. Gbogbo wa la mọ̀ wípé kò dáa, àìsàn burúkú náà ni inú bíbí ó jẹ́. Kò dára, bẹ́ẹ̀ ni kò sunwọ̀n. Ìbínú ó yára pànìyàn. Kódà béèyàn bá máa ń bínú, yóò ní àìsàn ẹ̀jẹ̀ ríru tí àwọn olóyìnbó ń pè ní hypertension. A ní ìbínú yìí máa ń ráyàn sí ọ̀run ọ̀sán gangan ni ní tipátipá. Ìbínú a tún máa rán ni síbi téèyàn ò rò. Ìbínú lè gbapá, ó lè gbẹsẹ̀, ó lè gbójú lọ́wọ́ ẹni pẹ̀lú. Ohun tí èèyàn ti ń lé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, nítorí ìbínú ìṣẹ́jú kan, kíní tí ń fà á ní ó lè má padà tó lọ́wọ́. Ìbínú ó lè tìtorí wípé kíní yìí bó ṣe dùn mí tó yìí, bó ṣe dùn mí tó yìí sẹ́ẹ̀, tí n bá ní ń lo ìbínú láti fi ṣohunkóhun, yóò bà kíní ọ̀hún jẹ́ ni. Ìbínú a máa fa wàhálà sínú ayé fúnni ni, ó sì máa ń padà fa wàhálà síni lọ́rùn. Tí Yorùbá bọ̀ tán bá ní sùúrù kì í pọ̀ àfi tí kì bá yí tó. Wọ́n ní sùúrù kì í pọ̀ jù àfi tí kò bá ní tó. Ká máa ní sùúrù níwájú ohunkóhun. Ọ̀pọ̀ ìgbéyàwó náà ló ti forí sọpọ́n nípa ìbínú. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti dálé mọṣú látara inú bíbí. Ọ̀pọ̀ ọkùnrin ló ti di àpọ́n ọ̀sán gangan nítorí wípé mi ò ní gbọ́, mi ò ní gbà ni. À rárá o, èmi ẹ̀ mà mí ni, ẹ̀ mà mí ni, ẹ̀ mẹ́ni tẹ́ ń bá wí ni. Ìbínú máa ń fa oríṣiríṣi nǹkan sí èèyàn lọ́hùn ni. Ọ̀pọ̀ òṣìṣẹ́ ìjọba ni wọ́n ti fún ní ìwé ìdúrónlé, ìwé ìgbélé nípasẹ̀ pé ìbínú ṣá. Ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́ ọwọ́ náà ló ti lé àwọn oníbàárà rẹ̀ jìnnà nípa àìnísùúrù, nípa kéèyàn máa bínú àbíjù. Bí ìwọ náà bá wá jẹ́ ẹni tí o máa ń bínú jù, ọmọ ìyá mi, yálà ọkùnrin ni ọ́ tàbí obìnrin, yálà ọmọdé ni ọ́ àbí àgbàlagbà, máa lọ́mọ wípé Inú bíbí kì í da nǹkan rẹ̀, kò sí nǹkan kan tí a lè pè ní èso rere látara inú bíbí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbin náà ni èèyàn lè sọ pé òun ò ní fẹ́ gbà sára látara pé mi ò ní gbọ́, mi ò ní gbà. Ṣùgbọ́n tá a bá ń ṣe sùúrù fúnra ara ẹni, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń rò wípé ń fa ìbínú fún wa ni, àwọn nǹkan ni yóò padà wá di ohun tí yóò tutù. Kí la fi ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Wọ́n ní asọ́bùr, òun náà ni Ànábì wa Muhammad jẹ́. Ta ni wọ́n wá fẹ́ fi tiẹ̀ jọ? Ta ni wọ́n ń wò láwòkọ́ṣe? Ta ló fẹ́ ní o mú gẹ́gẹ́ bí model tó ń wò ní iwájú? Ní ìgbà tá a fi sùúrù tó pọ̀, tá a fa ìbínú fi ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí gbogbo wa à ń wò gẹ́gẹ́ bí olùkọ́ olùtọ́nisọ́nà ní iwájú, látara àwọn ìwà rẹ̀, látara àwọn tó fi ròyìn rẹ̀ náà làwa náà ń wò lání a ó máa ṣe bí Muhammad, a ó máa ṣe súnà Ànábì wa Muhammad. Ìwọ tó lóun ṣe súnà tó ní sùúrù, ó kì í ṣe sùúrù. Èèyàn ò lè gbọ́rọ̀ dọ́dọ̀ ẹ ní ìsìn ká sọ pé lágbájá ó ṣe báyìí, ó ṣe báyìí. Ah, rárá, fún ta ni èmi? Ó mọ̀ mí ni, ó mọ̀ mí ni, ó mọ̀ bí, ah, ó mọ̀ ilé tí mo ti wá ni, ó mọ̀ wá nílùú Ìsàkété ni. Kí lẹ jẹ́ nílùú Ìsàkété? Ta ni yín tẹ́ ẹ jọ Ọlọ́run lọ? Kí lẹ jẹ́ níbi tẹ́ ẹ ti wá? Ta ni yín tẹ́ ò lè máa ṣe sùúrù? Gbogbo ibikíbi tí a bá ń lọ, ẹ jẹ́ ká máa rántí wípé ìbínú kì í fa ire wa o. Àbùkù náà nìyẹn máa ń bá bọ̀ ìbínú àbíjù. Kí Ọlọ́run ọba kó ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní onísùúrù. Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń fèsì sí, bẹ́ẹ̀ ni kò sọ̀rọ̀ tí ò ní sí, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà kọ́ ni à ń fèsì sí o. Ẹ jẹ́ ká mọ̀ wípé pẹ̀lẹ́ báyìí náà la fi ń pàmùkòrò pẹ̀lẹ́. Ẹ jẹ́ ká ṣe dẹ́ẹ̀dẹ́ mẹ́là o, ká ṣe bọ̀kọ̀, ká tọwọ́ ọmọ abaṣọ, kí Ọlọ́run ọba Allah kó ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Ẹ jẹ́ kí a dá ètò Ẹwà Èdè ní abala ìmọ̀ràn òòjọ́ yìí ká ṣe ní ṣókí báyìí. Èyí náà mọ̀ wípé ṣókí náà ní ọbẹ̀ oge. Kí Ọlọ́run ọba aláàánú kó ṣe ẹnìkọ̀ọ̀kan wa láàánú. Ìpele ìpele ni ètò yìí pín sí. Ẹ jẹ́ ká lọ sí abala tó tún kàn, ìròyìn àyíká. Ẹ gbé sókè.
Ìròyìn, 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 ìròyìn àyíká. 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 Ìròyìn, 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 ìròyìn àyíká.
Tọ́ lábala ìròyìn àyíká, akínyìn kó ìkàlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ ti mọ̀ wípé abala yìí òun náà ni a fi ń ṣe àfihàn gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè wa, tí eléyìí yóò máa jẹ́ ìròyìn fún ẹnìkọ̀ọ̀kan wa. A ti gbọ́, a sì ti mà wípé inú ìlú tí a bá wà, ìlú tí kò bá ti sófin, kò sẹ́ṣẹ̀ ńbẹ̀ ni o. Bí àwọn ìjọba bá sì ti ṣòfin sí ìlú kan, ó dáa wípé gbogbo àwa tí à ń bẹ ńbẹ̀ ká gbìyànjú ká máa tẹ̀lé òfin, torí gbogbo ẹni tí bá ti ń lùfin, irú àwọn èèyàn bẹ́ẹ̀ àwọn ni wọ́n fi ń jófin. Kí Ọlọ́run ọba má ṣe wá lẹ́ni tí wọ́n máa fi jófin tí àwọn ẹlẹgbẹ́ wọ́n fi máa rí lárí kọ́gbọ́n. Wọ́n ní kí a máa dé akoto, àwa míì à ń ṣe etí ikún. Ẹ dákun, ẹ jẹ́ àwí fúnra wa, akoto dídé yìí ṣebí fún àǹfààní ara wa ni. Èyí náà wo àìmọye ẹni tí ó ti ní jàǹbá ọkọ̀, jàǹbá ọ̀nà, tó jẹ́ wípé àtàrà pé kò sí nǹkan kan tó de orí yẹn mú, àbí tí a fi bo orí yẹn, tá a fi bàṣírí orí yẹn, ní ìgbà tí àwọn èèyàn ń ṣubú, wọ́n ń forí gbá, ní ń fa ikú fáwọn míì, ń fa hémorragie pé ké ẹ̀jẹ̀ kó ta sí gbogbo ọpọlọ fáwọn míì. Ṣùgbọ́n tí akoto ní bá wà bẹ́ẹ̀, èèyàn kan ò tọrọ wípé bàbá jáde ńlé ká lọ fìrí gbá.
A ò tọrọ wípé bàbá jáde ńlé ká lọ ṣubú látòrí ọ̀kadà, ká níjàmbá ọkọ̀. Ọlọ́run ọba má jẹ́ àmà, ṣùgbọ́n bàbá ti ń rìnà, ó dáa wípé ká wà lórí ìfura, ká sì kóra ró, ká gbìyànjú, ká ṣera wa lẹ́ni tí yóò máa gbọ́ ohun tí ó jẹ́ òfin nílùú wa, kí Ọlọ́run ọba tí ó láàánú lọ́dọ̀ kó ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní àánú. Lẹ́yìn eléyìí, gẹ́gẹ́ bí ìròyìn agbábí yìí láti pe gbogbo mùsùlùmí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà níbi musabakọ̀ tí àwọn Fondation Mohammed VI tí ń ṣe ti ọba ìlú Maroc wọ́n gbé sílẹ̀. Kí là ń pè ní musabakọ̀? Òun náà ní ìdíje. Ìdíje lórí kíwá ni, torí tẹ́ ẹ bá wò dáadáa, ẹ̀yin tí ẹ̀ ń fọkàn bá wa lọ, ẹ rí wípé ìdíje ti wáyé nípa àwọn ọmọ tí wọ́n kọ́ ẹ̀kọ́ Alukur'ani tí wọ́n sì máa kà, àwọn tí wọ́n há sórí lódidi, àwọn tí wọ́n há izibu kan sí kan wá lọ, àwọn tó sì há izibu mẹ́fà mẹ́fà náà, àwọn náà wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n nísìnyí lórí hadith tí ń ṣe ọ̀rọ̀ sunna anabiwa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni wọ́n fẹ́ ṣe ìdíje yìí sí. Wọ́n wá ń pe gbogbo wa ní ọjọ́ Sátidé, ọjọ́ 25 tí olóyìnbó Faransé ń pè ní 25, àwọn Gẹ̀ẹ́sì ń pè ní on the 25, tí ó jẹ́ ti July, oṣù keje tí à ń bẹ nínú rẹ̀ yìí, ní inú mọ́sálásí Zone des Ambassades ní Àpápá Lébẹ̀líẹ̀, níbi tí àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu wọ́n jẹ́ ìmáàmù níbẹ̀, tí wọ́n sì tún jẹ́ aṣíwájú àgbà fún Fondation Mohammed VI ní ilẹ̀ Benin, pàápàá ní ìlú Kútọ́nù tí a wà yìí. Wọ́n ń pe gbogbo àwa mùsùlùmí tí a nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, kàtúyàyà kàtúyàyà kí àdúró ti àwọn ọmọ wa ní ọjọ́ náà ní mọ́sálásí náà. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ètò yìí yóò máa wáyé bẹ̀rẹ̀ láti dédé agogo 9 lówùúrọ̀ ní ọjọ́ sàmẹ́dì, ọjọ́ Sátidé tí ń bọ̀ lọ́nà yìí. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí àtógbà náà ká sì ju ìgbà náà lọ. Lẹ́yìn eléyìí, ojúléeṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá wọ́n ń gba ẹnu mi láti máa kéde fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olùṣòwò, ẹ̀yin tí ẹ jẹ́ olùtajà, ẹ̀yin tí ẹ jẹ́ òṣìṣẹ́ ọwọ́, àbẹ́yìn tí ẹ jẹ́ oníṣẹ́ àdánìkànṣe, wípé ìpolówó àgúnmu òwò ni o. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ tan ìmọ́lẹ̀ sí iṣẹ́ ìṣe yín, sí ọjà yín, sí òwò yín, sí oríṣiríṣi ohun tí ẹ̀ ń tà àbí ohun tẹ́ ń rà, tẹ́ ń gbé ṣe, iléeṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá wọ́n ní ojú lẹ̀kùn wa ń bẹ ní ṣíṣí fún yín, fún àwọn ìpolówó yín àbí àwọn ìkéde, bóyá ẹ fẹ́ ṣòkú àná ni àbí ẹ fẹ́ ní ìnáwó ìgbéyàwó, oríṣiríṣi àwọn ìnáwó tí ẹ ní tí ẹ rí wípé ó dáa nípasẹ̀ sunna anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, kò sí ohun tí ó takò nínú tírà tí ó jẹ́ ìwé mímọ́ Alukur'ani, kò sí ohun tí ó takò ohun tí ẹ fẹ́ ṣe yìí. Ọ̀dọ̀ wa ní Sunna TV Yorùbá ó ṣí sílẹ̀ láti pè wá, láti wá bá yín ká gbogbo ayẹyẹ yín, gbogbo nǹkan tẹ́ ẹ bá ti ń ṣe tí ẹ bá rí wípé ẹ fẹ́ káwọn èèyàn mùsùlùmí àgbáyé kí wọ́n rí káàkiri àgbáyé. Ẹ̀yin náà ti mọ̀ wípé lórí satellite àgbáyé ni, kì í ṣe ohun tí à ń wò ní kọ̀rọ̀ yàrá ẹni àbí ládùúgbò ẹni àbí nílùú ẹni nìkan. Bá a ṣe wà nílùú Kútọ́nù níjòkó bí yìí, wọ́n ń wò wá káàkiri gbogbo àwọn ìlú ní agbègbè ibi tí sàtẹ́líìtì ó hàn dé. Ẹ̀rí wípé iṣẹ́ Ọlọ́run ọba ni. Ẹ jẹ́ kí a gbọ́ àwọn ìkéde yìí kí títí ó gbọ́ kó sì rò fún èyí tí kò gbọ́. Mo wí ire o. Ẹ jẹ́ kí a lọ sí abala tẹ́ ń retí tí ó jẹ́ ti ọgbọ́n àgbà, níbi tí a ó ti gbé ọ̀rọ̀ sáfẹ́fẹ́. Ètò tẹ́ ẹ fẹ́ wá dá sí lónìí, aláàrẹ̀ jàgbá nǹkan ó gbé nǹkan hànú. Ẹ gbé sókè.
Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n.
Ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, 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 ká fi ṣàwòṣe. Ọgbọ́n.
Tó ẹ̀yin èèyàn wa, a kí yín kú dédé àsìkò yìí. Ẹ káàsán, ẹ kú òwúrọ̀, ẹ mà káalẹ́ ní àyíkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín ń bẹ o. Orúkọ ètò wa tòní òun náà ní Ẹwà Èdè. Abala tá a wá ń bẹ nínú Ẹwà Èdè yìí là ń pè ní Ọgbọ́n Àgbà. Kòríta yìí òun náà ni kòríta ibi tí a ti mú ètò kan wá, tá à ń gbé lẹ́tà kan kà sí etí ìgbọ́ yín, tẹ́yìn tí ẹ̀ ń bẹ ńlé, ẹ ó bá wa fi ọgbọ́n tí ń bẹ nínú yín tẹ́ fi ń jágbàlagbà, ẹ bá wa fi ìmọ̀ràn tẹ́ ẹ ní tó jẹ́ òye lọ́dọ̀ yín nì, ẹ fi bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ nì. Lọ́jọ́ tòní tí ń ṣe ọjọ́ Ajé, ọjọ́ 22 oṣù keje ọdún tí à ń bẹ nínú rẹ̀ yìí ní àgbà ìpè ọkọ ìyàwó kan tí ó ń wa omijé lójú. Ó lọ́rọ̀ ni ó dùn ún, ọ̀rọ̀ náà dùn ún débi pé òun ò rí ẹnìkan tóun lè rò ó fún. Ṣùgbọ́n nítìtorí wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀jọ̀gbọ́n ń bẹ ní ojú ìran Sunna TV Yorùbá nílé báyìí, nítìtorí wípé ẹ̀yin tí ẹ wà nílé, a mọ̀ wípé ẹ̀ ń retí láti gbọ́rọ̀ yìí. Èèyàn wa ó wí fún wa wípé arábìnrin tóun fẹ́ láya táwọn jìjọ ń gbé, ìyàwó òun táwọn jìjọ ń gbé, àwọn jọ ń gbé láti nǹkan bíi ọdún 3 sí 4, 3 sí 4, àárín ọdún 3 sí 4 làwọn jìjọ wà. Ilé làwọn yágbé níbi tí àwọn jọ bẹ̀rẹ̀ ayé àwọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ títí àwọn fi dèrò ibi táwọn wà lónìí. Inú ilé táwọn wá wà, ìyàlẹ́nu ló jẹ́ fún un ní ìgbà tí òun wá padà mọ̀ wípé àṣé owó ilé tóun ń san láti nǹkan bíi ọdún 3 sẹ́yìn, ìyàwó tòun lòun padà ń sanwó ilé fún. Ẹ máa gbọ́ mi dáadáa. Arákùnrin tó gbọ́rọ̀ wá, oníyàwó tòun, àwọn nífẹ̀ẹ́ ara àwọn dáadáa, àwọn sì jọ ń gbé ní ìbẹ̀rẹ̀ ayé àwọn. Wọ́n ti wá gbé ní ilé àwọn ilé tá à ń yá gbé nì, wọ́n ti dúró nídúró tẹ́nàtì, ayálégbé, lòkàtẹ́ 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 káàkiri. Ṣùgbọ́n lónìí àwọn kà á sí ọdún 3 tí díẹ̀ náà ni yóò kù tí yóò fi pé 4 táwọn wá wà nínú ilé táwọn wà yìí. Òun gba ilé nì lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n jẹ́ agent immobilier, àwọn tí wọ́n ń dúró gẹ́gẹ́ bí caretaker, àwọn tí wọ́n ń bójútó ilé fúnni lẹ́yìn ìgbà tí a bá kọ́lé wa tán. Ìyàlẹ́nu ńlá ló wá jẹ́ fóun wípé ilé tí òun wà pẹ̀lú ìyàwó òun nì táwọn ti ṣe ọdún 3 tí ń kù díẹ̀ kó pé 4, ìyàwó tòun ló nílé. Báwo lòun ṣe wá mà? Òun wá lọ rìnà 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 títí lòun lọ ṣalábàápàdé ìwé ilé náà gangan. Ah, ilé yìí ní orúkọ ìyàwó òun. Òun sì wá padà gbé ọ̀rọ̀ ni, òun gbé ìyàwó tòun jókòó, òun sọ fún pé ah, mo ṣàkíyèsí pé ìwé yìí mo bá nínú nǹkan rẹ ni, ilé tá a wà yìí mo rí wípé tìẹ ni. Òun mú lọ́wọ́n ọwọ́, ó wá jà, ó fà á, ó ṣokùnfà pé kò lè kọ̀ mọ́, kò lè sọ wípé rárá. Ó wá yà òun lẹ́nu.
Lòun ní kóun tọ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ẹ jẹ́ olólùfẹ́ ètò Ẹwà Èdè, pàápàá abala ọgbọ́n àgbà ní ojúlé iṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá. Ó lóun sátọ̀yìn wá kí ẹ bá òun kẹ fóun ní ìmọ̀ràn. Irú ìyàwó ni, ṣé irú ìyàwó tí yàn tún ń gbà wípé ká sì máa ṣe tọkọtaya lọ ni, àbí kéèyàn rọra kọjá, kéèyàn jáde nínú ilé ni, kóun lọ gba ilé míì fúnra ara òun, kóun dá filẹ̀ sínú ilé rẹ̀, torí ó burú lójú òun odidi ọdún 3 sí 4 káwọn jọ wà, kó jẹ́ wípé òun ń ṣe wàhálà, òun ń ṣakitiyan, òun ń sanwó ilé, èèyàn ọkùnrin òun ń san owó ilé, tó sì ṣe ká ní wípé ilé ọ̀hún ìyàwó tòun táwọn jọ bímọ ìkéní kejì ẹ̀kẹta ẹ̀kẹrin ọmọ. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ nú ni ó, ẹ jẹ́ kí a gba arákùnrin yìí ní ìmọ̀ràn lórí báwo ni ó ti ṣe ṣerú ìyàwó bẹ́ẹ̀, ọ̀nà wo ni wọ́n gbé gbà, kí ni ọ̀nà àbáyọ sọ̀rọ̀ yìí, ṣé yóò tún máa gba owó léènì lọ́wọ́ òun bí, ṣé kóun pàápàá kóun máa fún, àbí kóun dọ́wọ́ yẹn dúró, àbí kóun jáde? Ẹ̀yin tẹ̀ ń bẹ̀ ńlé, ojú òpó wa ó ṣí sílẹ̀ fún yín, 56 44 39 71, 56 44 39 71, òun náà ní ojú òpó tí à ń bá wọlé sí orí ètò yìí lọ́sàn-án tòní. Bẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò náà Ẹwà Èdè lórúkọ rẹ̀. Gbogbo ọjọ́ ajé, ọjọ́ lùndì náà ni à mú ètò yìí wá ní dédé agogo 4:30 ọ̀sán lójúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá. Ẹ lè náǹfààní àti pè wá lórí WhatsApp, ẹ sì lè pè wá lórí call direct, lórí appel direct pẹ̀lú pọ́n 4 crédit, ẹ ti pè wá o. 56 44 39 71, òun náà ni nọ́mbà kan ṣoṣo tí Sunna TV ń lò láti máa gba ìpè lórí gbogbo àwọn ètò wa tó jẹ́ live and direct. Ọ̀rọ̀ nìyẹn o, ẹ là wá lọ́yẹ̀. Arákùnrin yìí ó sátọ̀yìn wá nítorí ó mọ̀ wípé lọ́dọ̀ wa ní Sunna TV Yorùbá, ẹ̀yin náà ni à ń sùn tì, dandan ni ká sì jarun pálù yín, ẹ̀yin náà ni àgbẹ́kẹ̀lé. Lóòótọ́ Ọlọ́run ọba là ń gbẹ́kẹ̀lé, ṣùgbọ́n kárí ẹni bá sọ kárí ẹni bá rò náà ni máa ń fà á kí ọ̀rọ̀ kó má dà wàhálà sí ìyàn ní agbada. Nígbà tọ́rọ̀ bá ń bẹ nínú rẹ̀, tó rẹ́ni bá sọ, tó rí ìyàn tí ó lẹ̀ lọ́yẹ̀ wípé ah, bí kinní yìí ṣe ń lọ yìí o, wò ó, gbé báyìí, gbé báyìí, kájọ gbé síra wọn, yóò wá di ohun tí ìwọ nìkan ó máa dárò lọ́dọ̀ ara rẹ̀. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ náà ní ń fa ẹ̀jẹ̀ ríru tí à ń pè ní hypertension. Kí Ọlọ́run ọba kó yà wá ya àìsàn burúkú. 56 44 39 71, 56 44 39 71, 56 44 39 71. Bẹ́ẹ̀ bá ń bẹ ní ìlú Nàìjíríà, +229, òun náà ní kóòdù yín o. Gbogbo ẹ̀yin tí ẹ wà káàkiri àwọn ìlú, bóyá Ghana, bóyá Abidjan, àbí gbogbo àwọn ìlú tí ń bẹ ní agbègbè ọ̀dọ̀ wa ni. Ẹ pè wá sórí nọ́mbà wa. Ẹnìkíní wọlé báyìí. Asalaamu alaykum. Wa aleykum salaam wa rahmatulahi. Ẹ bá wa gbóhùn sókè díẹ̀ dáadáa. Ẹ mà kó ẹ̀lẹ́, orúkọ yín o. Ẹ̀rọ Ọlọ́run ni láti Bàǹtẹ́, àdúpẹ́. Àbí?
Lọ́wọ́ yìí pé kí ló fà á tó fi ṣe ohun tó ṣe yẹn? Bí bá ti rí di ọ̀rọ̀ nínú.
Ọ̀dà. Ọ̀dà.
Salamu alaikum.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Ẹ máa ṣeun láti ìlú Bàǹtẹ́, ẹ̀yin ni ẹ ṣíde ètò yìí lọ́jọ́ tòní. Ọlọ́run jẹ́ kí ata kí Oríṣiríṣi ìpè kí ó wọlé. Ọlọ́run ọba Allah yóò jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa kí àríbá ti ṣe ká sì rí ọ̀nà gbégbà. À ń fi ètò yìí fi tún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí, àwọn ìdílé la fi ń túntò, la fi ń wá àtúnṣe sí ọ̀rọ̀ wọn. Ọlọ́run ọba ò ní jẹ́ kí ọ̀rọ̀ tiwa náà kó dojúrú o. Gbogbo ntàmí ohun romi ti ẹnìkọ̀ọ̀kan wa tá à ń gbé kiri yìí, Ọlọ́run ọba yóò bá wa wò ó sàn léyìí tí kò ní ga ju ara wa lọ. 56 44 39 71. Ẹ̀rọ Ọlọ́run láti ìlú Bàǹtẹ́, àwọn ni wọ́n ṣíde ètò yìí lọ́sàn-án tòní. Gbogbo ẹ̀yin tí Sẹ̀mẹ̀ Kíráké, ẹ̀yin tí Àjàṣẹ́, ẹ̀yin tí Wémẹ̀ Dangboni, Wémẹ̀ Àjòhun ni, Wémẹ̀ Bónú ni, gbogbo yín náà ní akíní dédé àsìkò yìí o. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń bẹ nílùú Sàkété, ìlú Pòbẹ́, ìlú Àjáwẹ́rẹ́, ìlú Kétu, ìlú Pèdèpọ̀, ìlú Àgànní Kọ́fẹ̀, Bọ́ìkàn, kátìbẹ̀ jáde sí ìlú Tọ̀fọ̀ ní Wẹ́gbó, Àgbòtagán, gbogbo Àlàdà, gbogbo yín náà ní akí. Akẹ́yìn ti Káláví, ẹ̀yìn ti Àpápá nílùú Kùtọ̀nù bí, gbogbo ẹ̀yin ti Jericho ní, ẹ̀yin ti Saint Rita, ẹ̀yin ti Saint Cecile, kòkó kọjí, kòkó tòmẹ̀, wìdá, gbogbo yín náà ní akí ní dédé àsìkò yìí o. Ẹnì kejì tún wọlé lẹ́ẹ̀kan náà, ó fi hàn wípé a ó tà dáadáa. Asalaamu alaykum. Asalaamu alaykum. Àló ti lọ o, àló ti rebete. Ó dà, ẹ ó tún láǹfààní àti tún wa pé a ṣe wà ń bí pẹ̀lú ògo Ọlọ́run. Bá a ṣe ń ṣe yìí direct ni náà ló fà á lẹ́lẹ́ pè wá. Bẹ́ẹ̀ bá wojú àmóhùnmáwò yín bẹ́ẹ̀, ẹ rí wípé direct ni ọ̀nbẹ̀ǹbẹ̀ lẹ́ẹ̀kan náà direct naam. Ẹlòmíì tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a gbà wọ́n wọlé. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Assalamu alaikum.
Wa aleykum salam. Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ̀yin kú ètò.
Àwa ni Ọlọ́run ló lètò. Orúkọ yín?
Ẹ̀yin Abdulrasheed láti lọ Cameroon. Muhammadu Lawal.
Abdulrasheed láti ìlú Cameroon.
Bẹ́ẹ̀ni.
Naam, kí ni kí arákùnrin náà ṣe?
Ní ọgbọ́n èké tèmi, màá tèmi bá gba ní pé bàtí àṣírí tú sí lọ́wọ́, tó má fi bínú fi gbàdé pé owó ilé tí ń kó fún ìyàwó, ìyàwó ò bá ti fowó náà fi ṣe, ìyàwó náà bá ti fowó náà, ìyàwó náà bá ń gbowó náà, nǹkan rẹ̀ ni ìyàwó náà fi ń gbé ṣe. Alhamdulilayi, kó bàtà ṣe ti tú, kó má sàn mà mẹ́ èyí tó ti sá fún ọlọ́run nǹkan rẹ̀ bàtà ti bímọ fúnra wọn.
Ọmọ mẹ́rin.
Gbogbo nǹkan rẹ̀ tí ìyàwó náà bá fi gbé ṣe, àwọn ọmọ mẹ́rin ẹ̀ dán ọ máa ń pé kò sí ohun tí ìyàwó ṣe, gbogbo ẹ̀ àwọn ọmọ tòun ló ní padà ní kínà dán kó má fi ṣèbínú, kó sì má kọ ìyàwó. Bàbá ṣì ti tú, kó dáwó lé dúdú, kó dá dúró, kó má dùn sàmá èyí tó fi sẹ́yìn ní ọgbọ́n mẹ́kẹ́ tèmi rí sọ ní sí ni ọ.
Naam, àgbọ́yé, àgbọ́yé. Naam, ẹ bá wa kí gbogbo àwọn ti Cameroon.
Ẹ̀wọ̀n gbọ̀ngbọ̀. Assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatulahi wa barakatuh. Tọ́ ọ̀rọ̀ tún nìyẹn o lẹ́nu alàgbà Abdulrasheed láti ìlú Cameroon. Àmọ́ bóyá Douala ni àbí ìgboro míì ní ìlú Cameroon, àsáàmà wípé Cameroon ni. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ bá tún wò wá báyìí tí ẹ jẹ́ káàárọ̀ òjíire ní ìlú Cameroon, ojú òpó náà ṣí sílẹ̀ o. Ẹ̀yin náà láǹfààní àti dá sí ẹ má ní kí ni wọ́n ń wí ń bẹ̀. Gbogbo eléyìí tí à ń ṣe yìí, àfi ń wá àánú, àfi ń wá oore lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Bílẹ̀ kan bá tò tó sì ṣe ká ní wípé ìmọ̀ràn tá à ń gbà wọ́n ní jẹ́ kí ilé wọn tò, ẹ mọ̀ wípé iṣẹ́ olóore òun náà ni àwa náà ń ṣe ni kí a lè gbà ládàá. Ẹ jẹ́ kí a gbìyànjú ká máa dá sí àwọn ètò báyìí, káwa náà máa jẹ́ ẹnìkan tí yóò máa tún ti ẹlòmíràn ṣe. Ẹ jẹ́ kí a tún gba ẹnìkẹta lẹ́ẹ̀kan náà. Sálámù alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Ẹ mà káàsán o.
Ẹ káàsán o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Láti ìlú Ìsàkété síta Jẹ̀bú sí Wéré.
Naam, Ìsàkété síta Jẹ̀bú.
Sí Wéré.
Sí Wẹ́rẹ́.
Ìmáàmù Wéré náà ní sọ̀rọ̀.
Masha Allah, masha Allah. Ìmáàmù Wẹ́rẹ́.
Ìwéré, Ìwéré, Ìwéré.
Ìwéré, Ìwéré.
Ẹ̀ kì í ṣe Ìwéré, Ìwéré.
Aha, Ìwéré ni.
Ẹ̀ bẹ́ẹ̀ ni.
Naam, bàbá Imam.
Àṣẹ wú sí tẹ̀lé ní sílá tẹ̀ là ń gbọ́ program náà.
Àbí?
Ẹ̀ ṣùgbọ́n ètò náà gẹ́gẹ́ tí ètò náà mú dálé lórí àti ìláfààní àti gbọ́ dáadáa.
Aha, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ dé ni.
Àṣẹ sí tẹ̀lé náà ni.
Ọ̀dà, ọ̀dà, tẹ́ ẹ bá pa nísìnyí, á tún ọ̀rọ̀ náà mú wa lẹ́kùnrẹ́rẹ́ léyìí tí ò ní gùn jù.
Ok, ohun tó fẹ́
Ẹ tún láǹfààní àti tún wa pé ẹ ṣeun, jazakumullahu khairan.
Àmì wáyé àkùn.
Naam. Tayyib. Naam, gẹ́gẹ́ bí ìbéèrè àwọn bàbá wa ìmáàmà ìlú Ìwérè, Ìwérè ń bẹ ní àárín Ìsàkété sí Ìtàjẹ̀bú. Kí Ọlọ́run ọba kí ó lákèsí ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ tá a gbé wá lónìí, ọ̀rọ̀ tá a fẹ́ yanjú lónìí, ọ̀rọ̀ náà ó dá lérí arákùnrin tí ó fẹ́yàwó tí wọ́n jìjọ ń gbé láti ilé kan sí ilé kan ni wọ́n ti ń yálé ọ̀hún gbé. Ṣùgbọ́n ní nǹkan bíi ọdún 3 sí 4 sẹ́yìn báyìí, wọ́n ń bẹ nínú ilé kan. Ilé tí wọ́n wá ń bẹ yìí, àṣé gbogbo owó ilé tí wọ́n ń san, tọkọ ń san ni ìyàwó ní ń gbà á, torí pé ìyàwó gangan ni onílé tó léyìí tí ó sì pamọ́ fún ọkọ rẹ̀. Ẹ jẹ́ ká gba ẹni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Orúkọ yín o.
Láti Congo ni o, Ọláàánú kan ni o.
Ọlá inú kan láti ìlú Congo. Naam, ọlá inú kan.
Báwo lẹ jẹ kú ètò?
Ọlọ́run ló lè tó.
Ọlọ́run mọ̀ fún wa ṣe.
Amina, amina, amina ya Rabb.
Ọlọ́run ò ní fi nǹkan ṣe wá nísìnyí.
Àmín, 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 ẹ máa ṣeun.
A kí gbogbo àwọn olóòtú eré Sunna TV, a kí gbogbo yín o.
Àwọn náà ń kí yín o, wọ́n ń kí yín, wọ́n ń juwọ́ sí yín báyìí ni.
Mo kí dọ́kítọ́rù Ládàyànrí.
Àwọn náà ń gbọ́ báyìí.
Ok, ẹ kú ètò tí ẹ tún mú wá láṣálẹ́ tòní yìí.
Àbí?
Ọmọ ìyá mi kan ti sọ̀rọ̀ tẹ́lẹ̀. Àtàrà ọ̀rọ̀ tọmọ ìyá mi náà sọ, mo fẹ́ gba rẹ̀ kọjá níwọ̀nba díẹ̀ fi kún, fẹ́ fi ṣàfikún kwa.
Naam.
Ìgbà tó ti di pé ìyàwó kan ti mọ̀ wípé ọkọ ti mọ̀ pé òun lòun nílé, tí kò sì mú èdè èdè wá, lọ́nkà kó má tún sanwó ilé fún mọ́.
Àbí?
Kó sì mọ́ sọ pé òun fẹ́ fi síbẹ̀, òun fẹ́ lọ káyà lé àbí kìnìkan kìnìkan.
Ẹ ṣé ọ̀rọ̀ náà kò
Ọkọ ẹ ló wà ní ọkọ ẹ ló wà ọkọ ẹ ló wà òun ló wà ní ẹnu oorun nísìnyí, ó ti jí nísìnyí. Ọkọ ti jí nísìnyí.
Àgbọ́yé.
Àmọ́ àwọn ìyàwó bẹ́ẹ̀, Ọlọ́run ni kó ṣàánú wa ni.
Àbí?
Ọlọ́run ni kó ṣàánú wa. Tó fi di kó ra lẹ̀ tó kọ́lé tí ẹ̀dá jọ ń gbénu ilé náà, tó yẹ pé ọkọ ẹ tún sanwó ilé fún ẹ, ó tún gbowó ilé náà lọ́wọ́ ẹ̀, ó ti ń rí wàhálà tí ń ṣe kó tó di kó rówó ilé náà fi san. Vraiment, kó fi dájọ́ náà sọ́dọ̀ Ọlọ́run.
Àbí?
Kó jẹ́ kọ́lọ́run dájọ́ náà, kó ń mọ̀ ṣe wàhálà kankan.
Ọ̀dà, ọ̀dà, àgbọ́yé.
Kó má lè o, kó má lè bọ́ta, kó má lè pọ́sọ́mọ́ ti wà láàrin wọn, kó má lè kó filẹ̀, kó má kò mẹ́ èyí owó ilé títí ń san yẹn, kó má tún sanwó ilé náà mọ́, kí wọ́n wà papọ̀ mẹ́ gbogbo ẹ̀ kó fi sọ́dọ̀ Ọlọ́run.
Masha Allah. Ọ̀dà, àgbọ́yé. Ẹ jẹ́ kí a tó fún àwọn ẹlòmíì láǹfààní àti dá sí ètò yìí. Ẹ máa ṣeun láti ìlú Congo, ẹ bá wa kí gbogbo àwọn fámìlì lọ́hùn-ún. Tọ́ ọlá inú kan, èèyàn wa dáadáa láti ìlú Congo, mo rò pé ọmọ bíbí ìlú Ìsàkété ni wọ́n jẹ́. Àbúrò wọn, àwọn náà ń bẹ ní ìlú Ìsàkété, alàgbà Tọ́yìbà, àwọn náà wọn ò ní pẹ́ sí wa pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ yìí ní ìsìn. Mo rò wípé bóyá wọ́n ń ṣe nǹkan kan lọ́wọ́ ni, bí wọ́n bá ṣe ohun tí wọ́n ń ṣe darí ní ìsìn yìí, wọ́n pè wá lẹ́sẹ̀kẹsẹ̀. Naam, ẹlòmíì tún bẹ́ẹ̀ ẹ máa wọlé bọ̀. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Hello. Afẹ́dásẹ́gbò ni.
Naam, asalaamu alaykum.
Wa aleykum salam wa rahmatullah. Ẹ máa gbọ́dọ̀ àsìkò yìí.
Àwa máa nìyẹn, Ọlọ́ládé Ìmọ̀lẹ̀.
Ẹ máa kó ojúmọ́, ẹ máa kó iṣẹ́ náà.
Ọlọ́ládé Ìmọ̀lẹ̀.
Abdul Wahabi Ọlọ́ládé Ìmọ̀lẹ̀, bó ṣe jẹ́ náà nìyẹn.
Naam, ẹ kú dédé àsìkò yìí o.
Kò ṣe o, àwa nìyẹn o.
Ah, ọ̀rọ̀ ọmọ nìyẹn kí ọkọ kó máa sanwó ilé fún ìyàwó rẹ̀, ilé tí wọ́n jìjọ ń gbé, wọ́n sì ti wà ń bẹ̀ ó tó ọdún 3.
Ẹ̀rí àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu, wọ́n ṣe wá sí kan láàárọ̀ yìí níbi ọ̀rọ̀ báwo la ṣe lè kọ̀yàwó, kí ni òkùnfà tá lè fi kọ̀yàwó, bàbá wa kọ̀yàwó, kí ni àwọn májẹ̀mú, wọ́n sà sọ̀rọ̀ tó pọ̀. Ẹ̀rí so ètò tẹ́ gbé wá yìí, ìdájọ́ náà ti wà nínú ọ̀rọ̀ tí àwọn bàbá wa tí wọ́n sọ nípa ẹ̀ láàárọ̀ yìí.
Ẹ ṣe àwò, ẹ ṣe àwò fáwọn tí wọn ò wo ètò náà.
Ẹ ṣe. Ohun tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ọkùnrin yẹn, ó àṣírí wa padà tú sí lọ pé ìyàwó tòun lóde ilé lòun sanwó ilé, àbí?
Bẹ́ẹ̀ni, láti kà bí ọdún 3 sí 4 sẹ́yìn.
Tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀, ọkùnrin ní kó kápá ọ̀kan júwà rẹ̀, kó mọ̀ ń pé òun ti ṣìyàwó fẹ́. Nítorí ẹ máa kọ́dàrá láwọ̀, má bínú pé kí ó wọnú ẹ̀. Onídéédé Ọlọ́run ti kọ́ kádàrá oníkálukú ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ó kọ́kọ́ dìde, Ọlọ́run ti mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ó dìde kẹ́yìn, Ọlọ́run ti mọ̀. Ọlọ́run níyàwó ní kọ́kọ́ máa ń dìde ralẹ̀ kọ́lé ni. Nígbà tó jẹ́ wípé bí tí ọgbọ́n inú ẹ tiẹ̀ ṣe máa wípé bóun ṣe kọ tó jẹ́ wípé ẹni tó jẹ́ olórí tòun ó wà ń bẹ̀, kàkà tí ó fi padà bọ́ sábẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀yẹ́ wo ìtàn ìyá wa Nana Aisha.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n jẹ́ ìyàwó àdàdùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Owó obìnrin bẹ́ẹ̀ kò tún lè sí mọ́, ọ̀kọ́ lọ́n ṣàánú ni o.
Àbí?
Ẹ wo tòun pẹ̀lú gbogbo ohun tó ní pátápátá látòkè délẹ̀. Ó fi ó sọ̀rẹ́ndà fanabi Muhammad ni.
Masha Allah, sallallahu alayhi wa sallam.
Ó sọ̀rẹ́ndà fanabi Muhammad ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí. Nísìnyí ìwọ kọ́lé, ó wà pẹ̀lú ọkọ ẹ, gbogbo àsìkò tó rà lẹ́ẹ̀ni ọkọ wọn mọ̀, gbogbo àsìkò tó ń lọ tó ń bọ̀, ẹ ra yanrìn, ẹ yọ bíríkì, ẹ ra irin, ẹ yọ kayas, ẹ yọ, ẹ ra gravion, ẹ ra sima, ẹ ń kọ́lé.
Tí ìsì ṣe wípé ọkọ dálẹ̀, ẹ sì jọ ń sùn nínú ilé.
Ẹ sì jọ ń sùn nínú ilé títí ó dé dal, títí ẹ parí ilé, ẹjẹ wa gbé bẹ̀, wàá mú léènì gẹ́gẹ́ bíi pé mẹ̀rẹ́tì mi. Fẹ̀kan sọ wípé ó ya ilé yìí tí mo kọ́ wò, mo yẹ mo káyẹ̀ fún ẹ, máa sanwó náà díẹ̀ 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 títí tí yóò pè á mọ̀ pé tọ̀ bí o ṣe jẹ́ ọ̀dájú láti ilé bàbá rẹ wá, iná ló gbé délé ọkọ nìyẹn.
Àbí?
Ẹ̀rí so àwọn bàbá ti parí ẹ̀, ìyàwó ò ní í ṣe ìyàwó gidi o. Èyí tó tẹ wọ́n sì ti sọ wípé gbogbo ọkùnrin tó ń sunlé ìyàwó ẹ̀, pàṣẹ ibẹ̀ nísìnyí ń sunlé ìyàwó ni tòun bó ti jẹ́ pé ń sanwó lé.
Ń sanwó lé, ń sanwó lé.
Tòun ti bẹ́ẹ̀ náà ó ń sunlé ìyàwó ni, wọ́n bá èèyàn kéèyàn ni, èèyàn kéèyàn ni Yorùbá pè é.
Àbí?
Nígbà tá a sì rí túùnì, kò sí nǹkan méjì tó lè ṣe ju pé kí ni kó nǹkan oṣù ẹ̀ kó ń bẹ̀ kó lọ há àlẹ́ síbòmí, kó wá béèrè lọ́dọ̀ ìyàwó pé ìrẹ́ ìyàwó o, tó bá mọ̀ wípé o fẹ́ òun lọ́kọ o, máa bọ̀ wábi tí mò ń gbé.
Mò ń gbé.
Ẹ ọba fẹ́ gbélé ẹ̀ tí kò gbé sí.
Ẹ ṣé láàrin bẹ̀, ẹ dákun Ọlọ́ládé Ìmọ̀lẹ̀, ẹ dákun, láàrin bẹ̀, ṣé kò ní dàbí ẹni wípé à ń kó owó ilé lọ síta, torí tá a bá ń lọ sanwó ilé ń bò míì, tó sì jẹ́ wípé ilé náà la sì wà tẹ́lẹ̀ yìí?
Ẹ ilé tá a wà tẹ́lẹ̀ yẹn, a lè pè é nílé, prison ni.
Ẹ̀wọ̀n ni.
Ẹ prison ni, ẹ̀wọ̀n ni, ẹ̀wọ̀n ló wà. Ẹ̀wọ̀n ló wà, nítorí ẹni tí ó ní tí àyẹ̀ ẹ̀ le, ìyàwó táyẹ̀ ẹ̀ le, tí ń gba owó ilé oṣooṣù lọ́dọ̀ ọkọ ẹ̀ títí fọ́dún 3, ẹ dákun, tí ò bá rí owó ilé san, ṣé kò ní rán ìṣe èsì àbí kó tó ràn sí pé ẹ lé wa kó lé, ẹ bá ti lé, ẹ bá ti lé, ẹ fẹ́ kó lé wa kó lé ní yóò lọ wá fọ̀ sí.
Àbí?
Àsìkò tilẹ̀ rí bákan náà.
Bẹ́ẹ̀ni.
Prison ló wà, prison nísì, kó jáde kó ń prison, kó jáde kó misrete, kó wá sí Kútọ́nù, àbí kó jáde kó ní prison civil, kó lọ sáà ṣe, yóò mọ̀ pé ibẹ̀ ẹni sẹ́ òun wà, òun ti ní liberté, òun náà wà háyà lé agbára, kúkú ti ní agbára àti máa sanwó lé tẹ́lẹ̀, kó háyà lé, bá ti háyà lé sọ wá wọ ìyàwó àtẹyọmọ, ilé tí mo háyà lé, ilé tọ̀hún tí mo háyà yẹn tá a gbé yẹn, ibẹ̀ ò mímọ́, ṣọ́ọ̀ṣì mi ò dìde mbẹ̀, ẹ̀ wá bí ṣọ́ọ̀ṣì mi dìde ń bí ọba sì ti lóun ò gbé bẹ̀, ó kọ ìyàwó nù, ìyàwó kọ̀ọ̀kan nù.
Ọ̀dà, ẹ jẹ́ kí a tún fún àwọn ẹlòmíín ní oore ọ̀fẹ́ káwọn náà lè dá sí ètò yìí. A gbọ́dọ̀ yín dáadáa, ẹ ṣeun, ẹ kú ìnáwó káàdì, Ọlọ́run ọba yóò bá wa tún tìyín náà ṣe.
Àmín o.
Inú wa dùn, ayọ̀ wa kún, ẹ bá wa kí gbogbo àwọn ọmọ ní Àpápá lọ́hùn-ún, ẹ sì kú oríire ti Mùtùmáyìnà.
Naam, ẹlòmíín bẹ ní ojú okùn náà. Asalaamu alaykum. Asalaamu alaykum.
Wa alaikum salam wa rahmatullahi.
Naam, orúkọ yín o?
Muhammad Anas.
Muhammad Anas láti Ẹ̀pẹ́ kọ́nù ni.
Masha Allah.
Naam, ẹ kú dédé àsìkò yìí.
Kò ṣe bàbá.
Báwo ni o?
A dúpẹ́ fọ́lọ́run, Sheikh.
Ṣe bí àwọn ọlọ́pàá wọn ò dà yín láàmú ní Ẹ̀pẹ́ lónìí?
Alhamdulilayi, a dúpẹ́ fọ́lọ́run.
Masha Allah. Ó dáa, ọ̀rọ̀ náà ní, ṣé ẹ ti gbádùn ọ̀rọ̀ náà dáadáa?
Naam, insha Allah.
Kí ni kí ọkọ ìyàwó ṣe o?
Ẹni màrà tèmi, ọkọ ìyàwó kó máa sanwó lọ.
Kó máa sanwó lọ.
Kó máa sanwó lọ. Bóyá owó yẹn ti ń san fún ìyàwó ẹ̀ ní Ọlọ́run tí ń fi ń ṣe oore mi fún tí kò mọ̀.
Àbí?
Tó bá lọ dá dúró, Ọlọ́run tún lè ti bẹ̀ kó tún dá oore yẹn dúró fún un. Torí nǹkan tí àwa ò mọ̀, Ọlọ́run bá nìkan ni ọba tó ní máa pẹ́.
Wàláhi, wàláhi, wàláhi.
So kó máa sanwó náà lọ, ṣé bí ọmọ ti wà ń bẹ̀?
Ọmọ wà ń bẹ̀, ọmọ mẹ́rin.
Inshallah.
Odidi ọmọ mẹ́rin ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Kó máa san lọ.
Ó dáa.
Kó wá wo kí ni Ọlọ́run bá wa ṣe lẹ́yìn.
Kí ni Ọlọ́run wa padà ṣe lórí ẹ̀.
Inshallah.
Masha Allah, ọ̀rọ̀ tún nìyẹn. Èèyàn náà, òun náà ti wà létí ìgbọ́, ó sì ń gbọ́ báyìí kí òun náà máa ma eléyìí tí òun ó padà múlò nínú rẹ̀. Ẹ jẹ́ kí a tún gba ẹlòmíì ní ojú okùn náà lọ́hùn-ún. 56 44 39 71. Ẹ lè pè wá lórí appel WhatsApp àbí kí ẹ pè wá lórí direct call. 56 44 39 71 yìí náà ni. Tí ẹ bá ń bẹ ní ìlú tí kìí ṣe ti Benin, +229 tí ń bẹ ní ìsàlẹ̀ bí èèyàn náà ni ẹ mú tẹ ó tẹ̀ síwájú. Bí ẹ bá wá kọ 56 44 39 71 yẹn tán, ẹ lè enregistrer sí inú portable yín dáadáa, kẹ́ wá lọ sórí WhatsApp láti wá orúkọ tí ẹ fi enregistrer, ẹ fi save ẹ̀ ní, bóyá Sunna TV lẹ fi kọ́ àbí ètò wa náà lẹ sì fi mu. Ṣùgbọ́n tẹ́ ẹ bá mu ní Sunna TV, yóò máa wúlò fún yín fún gbogbo àwọn ètò Sunna TV, torí nọ́mbà yìí kan ṣoṣo náà, òun náà ni à ń lò. Kí Ọlọ́run ọba kó tó ẹnìkọ̀ọ̀kan wa ní àrànṣe. Gẹ́gẹ́ bí bàbá wa ìmáàmà ìlú Ìwérè wọ́n ti ṣe béèrè látara oríṣiríṣi ọ̀rọ̀ tí àwọn èèyàn wa tí wọ́n jẹ́ olólùfẹ́ ètò Ẹwà Èdè látara Sunna TV Yorùbá yìí, látara ọ̀rọ̀ wọn tí wọ́n ń sọ, ìdásètò ní tí wọ́n mú wá, ọgbọ́n, òye, oríṣiríṣi ìmọ̀ràn tí ń wá yìí, mo rò wípé ẹ̀yin náà ti mọ ibi tí ọ̀rọ̀ ń lọ. Arábìnrin tí ó kọ́lé lábẹ́ àṣẹ ọkọ rẹ̀, tọkọ ò sì mà, ilé nìna òun náà ni ó tún padà háyà, tó tún rẹ́ǹtì rẹ̀ fún ọkọ, tí àwọn méjèèjì wọ́n sì jọ ń gbé bẹ̀. Ọkọ wa ń sanwó ilé fún lérí ọ̀nà tí ọkọ ò mà láti nǹkan bí ọdún 3 sẹ́yìn. Àgbọ́yé, ọkọ ní ń sanwó ilé, òun rí wípé ìsí ń wá, àbí kí n pè ní àwọn agent immobilier ni àwọn tí máa ń bá ní mójútólé, ń wá, wọn ń gbowó ní gbogbo ìparí oṣù, tó sì ṣe ká ní wípé kọ́ǹtì ìyàwó ni wọ́n ń padà lọ da owó ọ̀hún sí. Arákùnrin yẹn ni wọ́n ń béèrè wá wípé ní ìgbà tóun wá rí òkodoro ọ̀rọ̀ wípé láti nǹkan bí ọdún 3 sí 4 sẹ́yìn o, owó ilé tóun ń san yìí, ìyàwó tòun ló mà nílé, òun ni òun padà ń sanwó ilé fún. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ nílé, kí ni kóun ó ṣe? Ṣé kóun sì máa fẹ́ ìyàwó ní lọ, àbí kóun gbalé kí ìyàwó ní kó wá kó tì òun lọ́hùn-ún? Ṣé tìyín ló dáa ni? Èyí ló dáa ni? Ọ̀nà wo lẹ́yìn rí wípé òun lè gbọ́rọ̀ nígbà? Ìmọ̀ràn wo lẹ́ni tẹ́ ó fún òun? 56 44 39 71. Ẹ pè wá kí ẹ bá wa dá sí i, ká lè rí ohun wí, kóun náà tó wà níjòkó níwájú ẹ̀rọ amóhùnmáwòrán rẹ̀ báyìí, kó rí wípé àwa tí wọ́n gbé ọ̀rọ̀ nì lé lọ́wọ́, àwa náà ní yín lẹ́yìn, ànérò lẹ́yìn, torí ká wá ní ká wẹ́ni bá rìn, ká sì wo ẹni sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹni fún. Ẹlòmíì tún bẹ lórí okùn náà lẹ́sẹ̀kẹsẹ̀. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Ẹ káàsán o.
Ẹ káàsán, mo ti gbọ́ àlàyé ètò yìí.
Naam, Chief Imam.
Naam.
Naam.
Kọ́lá a kí yín púpọ̀, ẹ kú iṣẹ́.
Ọlọ́run láàkí o, ẹ ṣeun.
Ẹnìkan ti gbọ́ mi sọ̀rọ̀ náà, obìnrin yẹn iṣẹ́ obìnrin gidi kan. Wàláhì kì í ṣe obìnrin rere.
Àbí?
Láì dé ọkọ. Kọ́dà ó wá tẹ̀jẹ́ pé o tẹ̀ ṣe ó fi hàn tó fi rà tó fi kọ́lé tán. Bọ́tọ́ fẹ́ kó sílẹ̀ ẹ̀ wá ẹ̀ jẹ́ ó mọ̀ ìpè báyìí báyìí tó báyìí ni mo ṣiṣẹ́ o. Ó wá dákẹ́, ọkọ ẹ̀ wá sanwó oṣù owó ọdún 3. Àwọn èèyàn ní kó fà lọ́wọ́ lọ́wọ́, ìdájọ́ Ọlọ́run lágbára. Àfi kóbìnrin yẹn kó lọ wá àforíjì, kó lọ ṣùpẹ̀ fọkùnrin yẹn.
Àbí?
Ètò àlùbáríkà àwọn ọmọ.
Masha Allah.
Kó bá jẹ́ kọkùnrin yẹn bínú. N tí mo ní kí n sọ ni, ẹ ṣeun gan.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ̀yin la rí kí o.
Alhamdulilah.
Na ẹ bá wa kí gbogbo àwọn tìlú Ìwérè.
Wọ́n máa gbọ́ ọ.
Na masha Allah, masalam.
Wa ila liqa.
Na. Wallahu ta'ala a'la wa alam. Ọlọ́run ọba òun náà ni ó ga jù, òun náà ló sì ní ìmà púpọ̀ lórí ohunkóhun. Àwa ń wí tiwa ní tọ́lọ́run ọba òun náà lójú, kí Ọlọ́run ọba kó lákèésí gbogbo èròǹgbà ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo ìmọ̀ràn tí ẹnìkọ̀ọ̀kan wa àmúwá yìí. Ọlọ́run ọba yóò jẹ́ kí a rí ọ̀nà àbáyọ sọ̀rọ̀ yìí léyìí tí arákùnrin náà kò ní tó padà tara ìyàwó rẹ̀ dẹ́ṣẹ̀ sí Ọlọ́run ọba àṣẹ̀dá ayé. Ẹ wò mí, ẹ jẹ́ kí a gbìyànjú kí a pe ètò yìí gẹ́gẹ́ bí mo ṣe wí wípé bàbá jẹ́ ẹni tí ń ran ẹnì kejì wa lọ́wọ́, táwa náà tá à ń gbìyànjú tá à ń dá sí irú àwọn ètò báyìí, àwa náà ti ń rí nǹkan kan ṣe nínú iṣẹ́ olóore ni. Yóò máa dàbí wípé bóyá èèyàn ń sọ owó nù àbí èèyàn ń bá àsìkò jẹ́ nígbà tó bá ṣalábàápàdé irú ètò yìí tí ààyè rẹ̀ yọ láti pè, tàwa wò wípé kí ni mo fẹ́ wí, kí ni mo fẹ́ sọ. Ìwọ náà sọ kékeré tó rí ni ọ̀rọ̀ tẹ́ ń sọ láàrin ara yín lágbo lẹ́nì ẹ, àbí nínú ṣọ́ọ̀bù, àbí ní ọ̀dẹ̀dẹ̀, gbogbo ọ̀rọ̀ tẹ́jọ́ ń sọ yẹn, fàǹfà tẹ́jọ́ ń fà láàrin ara yín rè, ẹ jẹ́ káwa náà gbọ́, ẹ jẹ́ ká gbọ́ sí ẹ sọ kí ẹni tìyín náà kóun náà wò ó kó rí wípé ah, ọgbọ́n bẹ́ẹ̀ bí tí gbogbo àwọn tí wọ́n ń pè wá yìí, táwọn náà bá dákẹ́ jẹ́, tán bá ṣe é ní ìṣe òkú òru tí wọ́n ti jọ ń sọ lágboolé láàrin ara wọn ni, báwo lètò yóò ṣe rí? Asalaamu aleykum fẹ́ni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Asalaamu aleykum.
Aleykum salaam.
Kí lorúkọ yín o?
Christine.
Justine. Ó dá o, ẹni tí ó pè wá nísìnyí, tí ó bá jẹ́ wípé ẹ ò gbọ́ wa dáadáa ni, ẹ gbìyànjú bẹ́ẹ̀ bá ti pè wá, ẹ dí ohùn ẹ̀rọ amóhùnmáwòrán yín, tẹlifíṣọ̀n ni, ẹ dí ohùn ẹ̀ sílẹ̀ díẹ̀. Tẹ́ ẹ bá di sílẹ̀ dáadáa, ẹ mọ̀ gbóhùn wa nínú pọ̀tábù yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ lè pè wá lórí WhatsApp, ẹ sì lè pè wá ní appel direct pẹ̀lú pọ́ùn 4. Ẹ ti ṣiṣẹ́ Ọlọ́run. Ó dà, asalaamu alaykum fún èrò ọ̀nà. Asalaamu alaykum.
Wa aleykum salaam.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ̀rọ Ọlọ́run láti Bàǹtẹ́ náà ni.
Ẹ̀rọ Ọlọ́run láti Bàǹtẹ́.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yín mo fẹ́ kín lẹ́yìn.
Kí lẹ wí?
Ẹni mo ní ọ̀rọ̀ yín ni mo fẹ́ kín lẹ́yìn.
Ó dà.
Ẹ ti sọ lẹ́ẹ̀kan yìí pé Ọlọ́run àwa ń sọ tiwa ni, Ọlọ́run ló mọ gbogbo ẹ̀.
Àbí?
Ọlọ́run náà ti sọ nínú ayàtẹ̀ pé obìnrin tó bá lè ṣe sùúrù fún ìyàwó rẹ̀ ń kọ́ pé oore tí ò sí ná ayé rẹ̀ tẹ́lẹ̀ á máa kọ́ kalẹ̀ fún un. Kí bọ̀bọ̀ yẹn kó gbé ọ̀rọ̀ rẹ̀ fún Ọlọ́run torí àwọn ọmọ rẹ̀ fún ọmọ bá àwọn ayé àwọn ọmọ jẹ́.
Àbí?
Àmọ́ kọ́ mọ̀ pé àtẹ̀ lòún wà náà máa rí ẹ̀gbin nínú ilé yẹn. Tó bá lè mú sùúrù, Ọlọ́run lè kọ́lé tó ju tìyàwó fún
Masha Allah. Ọ̀dà.
Salamu alaikum.
Aleykum salaam bàbá wa. Ọlọ́run ọba ọba wa kẹ́yìn o. Naam, ẹni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, asalaamu aleykum. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam tí lọ rahmatulahi wa barakatuh.
Ẹ kú dédé àsìkò yìí o.
Kò ṣe é wa.
Naam, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Lamidi Kafil Din Ọládọ̀sù láti Àjírá.
Lamid Kafildin
Ọládọ̀sù.
Ọládọ̀sù.
Láti Àjírá.
Láti ìlú Àjàrà. Onílọ́jà Àjàrà ni.
Ẹ rẹ o.
Ó dà.
Àná ní ọjà Àjírá.
Àná ní ọjà Àjàrà. Ó dà, ọ̀rọ̀ tá a gbé wá yìí, kí ni ìmọ̀ràn ti yín fún ọkọ ọ̀hún?
Báwo ni ọkọ náà ṣe gbà mọ́ pé ìyàwó tòun ló nílé?
Ó lọ ṣe kòńgẹ́ ìwé ilé. Ẹ mọ̀ wípé béèyàn bá ní ilé, èèyàn ó sáà níwèé ilẹ̀, ìwé ilé.
Dáadáa.
Ó lọ ṣalábàápàdé ìwé náà nínú àwọn nǹkan Ni.
ìyàwó ẹ̀. Lọ́gbọ́n ọmọ kékeré tèmi o. Àwọn ìṣe ni máa ń gba owó lé. Tí èmi bá rí pé tìyàwó mi, tí mo confirm pé tìyàwó mi lóòótọ́. Èmi ń sọ fún pé mo rí ibì kan tá a lọ, tí mo bá mọ̀ pé mo rí ibi tá a lè gbé tó tẹ́ mi lọ́rùn. Ibi tá a lè gbé tó tẹ́ mi lọ́rùn, tó tẹ́ èmi lọ́rùn ni o. Ń sọ pé mo rí ibì kan tá a fẹ́ lọ gbé. Nígbà owó ilé náà fẹ́ wọ̀ mí lọ́rùn.
Ok.
Ẹ̀rí ṣí ló tẹ̀lé mi lọ? Tó bá ọkọ bá jẹ́ ọkọ òun tẹ̀lé mi lọ, á lè á dì ní ayé fún mi.
Ẹ níbi tọ́rọ̀ náà wà nísìnyí, ìyàwó ti mọ̀ wípé ọkọ mà, torí ìyàwó ti padà jẹ́wọ́ fọ́kọ nísìnyí pé lóòótọ́ òun ni òun kọ́ ilé, ṣùgbọ́n kí ló fà á tó ṣe bẹ́ẹ̀, kò róhun wí.
Ìyàwó yẹn tó bá rí kú mi ló gbà ló gbà.
Àbí?
Wàláì dára yìí. Ó sì bímọ fún mi.
Ó bímọ mẹ́rin.
Ìyàwó yẹn tó ìní dáríjì o.
Àbí?
Wàláì mi ní dáríjì.
Lọ́dọ̀ tiyín. Ọlọ́run ọba sì ní kí a máa dáríjì ara wa o. Ẹ bá dáríjì, ẹ mọ̀ wípé àti rí dáríjì Ọlọ́run tiwa náà, àfi sùúrù o.
Àwọn ọmọ tó wà nù.
Ọmọ tó wà nílẹ̀.
Ẹ ń bèèrè lọ́yìn pé báwo ló fẹ́ gbà ní.
Ó dà, òun náà ti wà létí ìgbọ́, yóò máa pa òun náà lẹ́rìn wípé báwo ló ṣe fẹ́ ìyàwó rẹ̀ gbà.
Báwo ni ìyàwó náà fẹ́ ká ṣe gbà.
Báwo ni ìyàwó fẹ́ ká ṣe gbà.
Fẹ́ ká ṣe gbà.
Ó dà.
Nǹkan tó bá sọ fún mi, òun ní ti ṣiṣẹ́.
Ó dà, ó dà, òun náà ti gbọ́, àjẹ́ wípé yóò tún padà. Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ bá wa kí gbogbo àwọn tìlú Àjàrà. Tó ọ̀rọ̀ nìyẹn o, àní kí ọkọ bi ìyàwó rẹ̀ wípé báwo ni òun pàápàá fẹ́ kí àwọn ṣe ọ̀rọ̀ náà gbà. Ìsó inú ẹ̀kú ó di àmúmára, kí Ọlọ́run ọba Allah kí ó lákìyèsí ẹnìkọ̀ọ̀kan wa. Ètò ń lọ, kò dúró, ó ń sún sí iwájú sí i. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wá, ojú òpó náà ó ṣí sílẹ̀. Láàrin ìṣẹ́jú 5 síra wọn nísìnyí, a ó máa dágbére lórí ètò yìí. Ẹ jẹ́ kí a ta kánkànkán. Ẹ má rò wípé bóyá bá a ṣe jókòó yìí bẹ́ẹ̀ náà ni a ó jókòó títí dalẹ́. Ẹ mọ̀ wípé iléeṣẹ́ tẹlifíṣàn, iléeṣẹ́ amóhùnmáwòrán, ohun tí ó lásìkò tó láago ni. Báwa bá dìde ń bí nísìnyí, àwọn àlùfáà wọn tún padà wá láti wá jókòó láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Kì í sú wa, kì í rẹ̀ wá, a kì í bà á tì náà ní orúkọ ọ̀dọ̀ tiwa ń jẹ́. Ẹ wò ó, gbogbo ìgbà náà ni à ń náǹfààní àti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ bí a ti ṣe wá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run náà, ṣe bẹ́ẹ̀ náà ni à ń mú un lò? Ẹ jẹ́ ká gbìyànjú bá a bá ti ń gbọ́ ká máa rí múlò, kí àánú tọlọ́run ọba tààlà ká lè rí gbà. Ẹni tí ń bọ̀ yìí, ẹ jẹ́ kí a gbà wọ́n ká sì máa dágbére lórí ètò yìí lẹ́sẹ̀kẹsẹ̀.
Hello.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Aleykum salaam o. Ẹ káàsán.
Ẹ káàsán o, orúkọ yín?
Jésù lọ́ba.
Jésù lọ́ba.
Ẹ.
Láti ìlú wo?
Kòtónú.
Jésù lọ́ba, naam.
Láti ìlú Kòtónú.
Ẹ lórúkọ mùsùlùmí?
Rárá, mi kì í ṣe mùsùlùmí, kírísítẹ́nì ni mí.
Kírísítẹ́nì ní, masha Allah. Lẹ́wọ̀n ń wo prógrámù mùsùlùmí báyìí?
Bẹ́ẹ̀ ni, torí pé àríkọ́gbọ́n wà nù ẹ̀.
Masha Allah, masha Allah, masha Allah. Ṣé kò wá wù yín, kò wù yín ní pé kí ẹ di mùsùlùmí ni?
Rárá.
Kò wù yín?
Pé ẹ̀sìn kí kírísítẹ́nì àti mùsùlùmí, Ọlọ́run kan náà là ń sìn, kò pé méjì.
Ọ̀dà, ọ̀dà, a jẹ́ wípé bẹ́ẹ̀ a bá ń sin Ọlọ́run kan náà, a jẹ́ wípé ẹ̀yin ẹ̀ sí nínú ṣọ́ọ̀ṣì tí wọ́n ti ń pe Jésù lọ́lọ́run nù ni o. Ẹ ti lọ. Ẹ bá sì padà wá, ẹ bá padà wá, inú mi ó dùn, ayára mi ó yá gágá. Ẹ àsìkò náà sì ti lọ.
Naam, ẹ jẹ́ kí a gba ẹni tí ń wọlé yìí kí a lè máa dágbére lẹ́sẹ̀kẹsẹ̀. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Asalaamu alaykum. Asalaamu alaykum. Ẹ káàsán o.
Ó ẹ káàsán o.
Orúkọ yín?
Marufat.
Marufat.
Láti ìlú Para.
Láti bo? Láti ìlú bo? Marufat láti ìlú wo? Naam, bí ẹ jẹ́ ká gba ẹni tí ń bẹ ńbẹ̀ nítorí àsìkò.
Láti ìlú Paraku.
Láti ìlú Paraku, naam. Ẹ jẹ́ ká ta kankankan, aago náà wọ́n ti ń ṣọwọ́ sí wa lókè lọ́hùn. Kí lẹ rí?
Mo sì fẹ́ gbọ́.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Àní mo ní kọ́kọ́ náà kó mọ́ fi ṣèbínú, ayé ló burú nísìnyí tó rọ́ṣẹ̀lẹ̀ táwa náà rí tòsí bí ní padà bọ́ bá níwọ̀ kọ́ ló tọ́ sọ fọ́kọ yìí padà máa ń dìbínú, í máa ń dájà gidi lẹ̀ láàrin ara yín ni. Ó lè mọ sọ pé ìyàwó ń ṣe kánmọ́kánmọ́ sí òun, ìfi hàn pé òun lòún nílé. Ó lè jẹ́ pé ìyàwó ní nífẹ̀ẹ́ rẹ̀ gan, ṣùgbọ́n ẹ̀rù ní.
Wàláhì, wàláhì, ọ̀rọ̀ ni ìyá yìí ń sọ yìí. Kí ló dé? Kí ló dé?
Tẹ́tí pé nǹkan gbogbo ìgbà náà lọ́jọ́ tó fi pamọ́ bẹ́ẹ̀ ó ṣe kó pàdé láti ṣègbéraga kọ́kọ́ mọ́rò bẹ́ẹ̀ níṣẹ́ ohun tó wà yẹ kó wọ́n ṣe ni tọ́kọ bá rí pẹ́ ní òun ògbé kó ṣe gbé lọ kó mọ̀ torí ọkọ ìyàwó lẹ̀, ìyàwó nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ gan-an ni pẹ̀lú àkókò kókò nífẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ń sá fọ́rọ̀ ni náà ni òjò lè tàn ọkọ pé òun ò ní kọ́lé tó tẹ̀lé ọkọ rẹ̀ àgbo mọ́tì sí pé kò lé ní wọ́n lọ gbalé síbòmí.
Àgbọ́yé.
Ọmọ ti ṣèbínú o, àgbẹ̀ tó kọ́ mọ́ torí ẹ̀kọ́ ìyàwó lẹ́, Ọlọ́run wà àwọn ọmọ gbogbo.
Àmín àyà.
Torí kọ́ bá bá wọn kọra wọn, ayé àwọn ọmọ gbàjẹ́ kì í ṣe pé ìyàwó lérò pé kó fi ta burú fún ló fi.
Ọ̀dà.
A lè kọ́ bá lè dá náà ló fi ní kó wọ́n ro kó wọ́n ṣe bẹ́ẹ̀.
Àbí ọ̀rọ̀ tó ní.
Kọ̀kọ́lọ́wọ́ kọ́ wa mọ́ ṣe kọ́kọ́ ọmọ fi ṣèbínú kó tún ìyàwó rẹ̀ lọ́wọ́ jẹ́jẹ́, kọ́lọ́wọ́ sì bá wà wọn mọ́. Ọ̀dàbọ̀ ni.
Ẹ mọ̀ pé ẹni mà yìí ò mà yìí ni. Ẹ ṣeun, ẹ bá wa kí gbogbo àwọn tìlú Paraku. Tọ́ nítorí àsìkò àrùn bàbá ìlú ní orí ètò yìí ní ọjọ́ tòní. A kí oníwájú akẹ́lẹ́yìn, a kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run ní kí ẹ dá sétò yìí lọ́jọ́ tòní. Èmi nìkan kọ́ ni mo wà nínú yàrá yìí, mo ti ṣe lálàyé fún wa gbogbo wa, à ń kí yín wípé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. Ìpàdé di ọjọ́ ajé tí ń bọ̀.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè. Ẹwà èdè lẹ́tọ̀ lórí.